Dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan ló ti sọ di mímọ̀ wípé gbogbo ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gba owó àbẹ̀tẹ́lẹ̀. Adíje dupò ààrẹ ló ti sọ di mímọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn kò gbọdọ̀ ṣe ìtẹ́wọ́gbà. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti kọminú lórí bí àwọn ẹni tí í ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ti girama ṣe ń gbowó ju àwọn òṣìṣẹ́ wọn lọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ló ti rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun láti kọ ìbò ti ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà Kẹ́mi Adéọ̀ṣun ló ti jáde kúrò láyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Hungary ni wọ́n ti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra, Chukwuemeka Odumeje, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níta gbangba ni wọ́n ti gba owó àbẹ̀tẹ́lẹ̀. Odumeje, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan yìí tó ti gbòde kan lórí ẹ̀rọ ayélujára ní àná òde yìí, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run yìí ló bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ èyí tí ó sọ lórí ebi lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì nàka ẹ̀sùn sí àwọn olóṣèlú wípé wọ́n mú ọ̀rọ̀ ara wọn ju àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ó yẹ kí wọ́n jẹ́ aláàbò fún àwọn nǹkan kan nípa ti ohun àlùmọ́nì, kí wọ́n sì máa lò wọ́n fún àǹfààní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àǹfààní tí wọ́n bá rí níbi ètò ìdìbò ọdún 2027 ṣe ìpinnu nípa ti ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tó tún ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá rí tó bá ń kọrin tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ẹni tí ó ti gba owó lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Odumeje, ẹni tí ó nàka ẹ̀sùn sí gbogbo àwọn gómìnà àti àwọn aṣòfin wípé àwọn ẹni wọ̀nyí ara wọn nìkan ni wọ́n ń rò látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ebi tí ó ti wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NDC, Ọ̀gbẹ́ni Peter Obi, ló ti kọminú nípa ti bí àjọ EFCC ṣe gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú àpò ìṣúra ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ṣe pagi ìkìlọ̀ yìí wípé eléyìí kò gbọdọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ wọ́n fẹ́ fi dàbàrú àwọn kan níbi ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Obi, ẹni tó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun kò tako àti máa gbógun ti ìwà ọ̀daràn àti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọn kò gbọdọ̀ lò ó láti máa fi fínná mọ́ àwọn ènìyàn kan ní ẹ̀ka ti ètò òṣèlú àti ìṣèjọba àwarawa. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Anambra ìpè àsìkò tí àjọ EFCC gbérúfẹ́ ìgbésẹ̀ yìí ló pè fún ìbéèrè tí ó pọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí Peter Obi fi léde. Peter Obi ni ó wá sọ di mímọ̀ lákòótán ni pé àwọn aláṣẹ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ètò ìdìbò ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yẹ kí ó fi àyè gba àwọn ènìyàn láti ṣe bí ó ṣe wù wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ti girama, ìyẹn secondary school, ni wọ́n ń gba owó ju àwọn ọ̀jọ̀gbọ́n àgbà lọ ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe ṣe àpèjúwe irúfẹ́ eléyìí gẹ́gẹ́ bí ohun tó ń kọ àwọn lóminú, tí wọ́n sì nàka ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Èkó wípé wọ́n kọ̀ láti bu ọwọ́ lu àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àdéhùn pẹ̀lú ikọ̀ àjọ Àjọ ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, ẹ̀sùn yìí ni wọ́n fi léde ní àná òde níbi ìpàdé wọn onípàjáwìrì èyí tí ó wáyé ní ilé ẹ̀kọ́ gíga NASU ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ó sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Comrade Olúwaṣeun Babalọ́lá, ló rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Babájídé Sanwó-Olú ní pé kí wọ́n jára mọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú àdéhùn tí wọ́n ní pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bu ọwọ́ lu àwọn nǹkan èyí tí yóò tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn nípa ti owó èyí tí wọ́n ń gbà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun láti kọ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ọjọ́ 15 oṣù tí a wà yìí. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X, níbẹ̀ ni gómìnà Adélékè ti pagi ìkìlọ̀ wípé wọn kò gbọdọ̀ padà lọ sínú àwọn ìṣẹ́ àti òṣì ní ayé ìgbà tí wọ́n gba owó oṣù ààbọ̀ tí kò sì sí ètò ààbò fún ọ̀rọ̀ oúnjẹ. Ó ní àwọn ará ìlú wọn kò gbọdọ̀ padà sí ìgbà yìí mọ́ nípasẹ̀ dídìbò fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke, ẹni tí ó jáde látinú ẹgbẹ́ òṣèlú Accord Party, ni ó ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ láti fi máa ṣe ètò ìpolongo rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí Adeleke fi léde, ó ní gbogbo ohun tí òun ṣe lásìkò yìí, òun ní láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé àwọn ayé ìgbà APC ni kò gbọdọ̀ tún wáyé mọ́ lórílẹ̀ Nàìjíríà, níbi tí àwọn èèyàn ti ń pariwo oúnjẹ tí wọ́n sì ń kọminú lórí àwọn nǹkan mìíràn. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ owó níná Kẹ́mi Adéọ̀ṣun ló ti pàdánù ọkọ rẹ̀ Anthony Adéníyì Adéọ̀ṣun. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti inú mọ̀lẹ́bí náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ ẹni tó ti fi gbà kan rí jẹ́ alákòóso fún orílẹ̀-èdè Nàìjíríà ló jáde kúrò láyé ní àná òde lẹ́ni ọdún 62 ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìyàwó àti àwọn ọmọ tó fi mọ́ àwọn ọmọ ọmọ ni wọ́n gbẹ̀yìn ẹni tí ń ṣe olóògbé yìí. Ẹbí náà wá kéde rẹ̀ síwájú pé gbogbo bí ètò ìsìnkú yóò ṣe máa lọ ni àwọn yóò fi máa tó àwọn létí, wípé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti kàn sí àwọn nípasẹ̀ àdúrà àti àwọn ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí wọ́n fi ránṣẹ́ sí àwọn. Bí ẹ kò bá gbàgbé pé ìyàwó olóògbé Kẹ́mi Adéọ̀ṣun ló ṣiṣẹ́ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lábẹ́ ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó lédè Nàìjíríà Leon Balogun yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Hungary. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀fẹ́ ni yóò tún máa bá dé. Balógun ẹni tó tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tuntun yìí lẹ́ni ọdún 38. Ẹ má gbàgbé ní Leon Balógun ni ó kópa ní ìgbà 22 fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí ó ti gbá góò 2 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ kan fún wọn. Balógun ẹni tó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti orílẹ̀-èdè Germany tó sì ti gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Hannover, Werder Bremen, Mainz, ẹni tó tún jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton and Hove Albion àti ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Scotland, ìyẹn Rangers. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube àwa Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.